Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ènìyàn wa ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Ìròyìn Káyé Gbọ́ òun ni a ń wá sí etí ìgbọ̀nyín. Orúkọ tèmi ni Adéṣẹwọ́ Olúwafúnmiláyọ̀. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Wọ́n ṣe ikú pa akọ̀wé àgbà tó ti fẹ̀yìntì ní ilé rẹ̀ ní ìlú Ìbàdàn ní ẹni ọdún 79. Ọmọ iléèwé fásitì ní ìlú Abẹ́òkúta FUNAAB ṣe ikú pa olólùfẹ́ rẹ̀. Ọmọ 20 ọdún ní ìpínlẹ̀ Kaduna ṣe ikú pa bàbá rẹ̀ nítorí tí ó rí i lójú àlá. Àwọn ọmọ ológun mú àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Ondo. Olùkọ́ àgbà ní fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ gbẹ́mìí mì nínú ọ́fíìsì rẹ̀. Ẹ jẹ́ kí a dókè lọ́hùn fún ìpolówó ọjà.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtótó aréde pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, jígí alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, jígí alára rédíò. A ó máa retí yín o.
Ẹ káàbọ̀ padà sí orí ìròyìn wa. Èyí ni ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Obìnrin kan ẹni ọdún 79 tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọláìtàn Gbẹ̀ǹlé, ẹni tó fẹ̀yìntì gẹ́gẹ́ bí akọ̀wé àgbà pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ni wọ́n ṣekú pa nínú ilé rẹ̀ tí ó wà ní òpópónà All Saints ní ìlú Ìbàdàn ní ìlú Ìṣìn ní ọjọ́ Ẹtì tí ó kọjá. Ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ wípé wọ́n yí olóògbé náà lọ́rùn lẹ́yìn tí wọ́n dè é lọ́wọ́ àti lẹ́sẹ̀. Wọ́n gbé ọkọ̀ rẹ̀ méjì, ẹ̀rọ ìléwọ́ àti ẹ̀rọ tí ó fi máa ń gba owó lọ nínú ilé rẹ̀. A gbọ́ pé àwọn apani wọ̀nyí wọ ilé olóògbé lẹ́yìn tí ó fi tó àwọn ọlọ́pàá létí ní nípa àwọn kan ń dúnkokò mọ́ ẹ̀mí rẹ̀, lẹ́yìn tó fi tó àwọn ọlọ́pàá létí pé àwọn kan ń dúnkokò mọ́ ẹ̀mí òun. Wọ́n ránṣẹ́ ìbánikẹ́dùn sí orí ìtàkùn àgbáyé pẹ̀lú àjọ àwọn ẹgbẹ́ àjọ akọ̀wé àwọn tí ó ti fẹ̀yìntì nípínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun. Akọ̀wé fún ẹgbẹ́ náà fi ìbànújẹ́ ọ̀gá àgbà fún ẹgbẹ́ náà hàn gẹ́gẹ́ bí èyí tí inú rẹ̀ kò dùn sí. Lẹ́yìn èyí ni ọ̀gá àgbà náà wá sún ìpàdé ẹgbẹ́ èyí tí ó yẹ kó wáyé ní ọjọ́ 16 oṣù kọkànlá ọdún yìí síwájú, léyìí tó ṣe wípé ìròyìn nípa ikú àti ètò ìsìnkú rẹ̀ yóò máa tẹ̀ wá lọ́wọ́ nígbà tí àwọn ẹbí olóògbé bá sọ̀rọ̀. Àwọn ọmọ iléèwé fásitì FUNAAB ní ìlú Abẹ́òkúta ṣekú pa olólùfẹ́ rẹ̀, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ọládòkun Ayọ̀mídé, tí ó wà ní ìpele tí ó kẹ́yìn lẹ́nu ẹ̀kọ́ rẹ̀. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ sọ wípé ọmọkùnrin náà fi májèlé sí inú àkàrà òyìnbó àti ọtí ẹlẹ́rìndòdò tí ọmọbìnrin náà tí ó mu. Àwọn méjì ni àwọn ọmọbìnrin tí wọ́n jẹ májèlé yìí, orúkọ wọn ní Ògbẹ́kù Mmasichukwu àti Òdùmọ̀sù Ṣèmílóore. Lẹ́yìn tí wọ́n jẹ májèlé yìí, wọn kò mọ ohun tí wọ́n ṣe mọ́, lẹ́yìn tí ó mú kí àwọn tí wọ́n wà nítòsí kí wọ́n gbé wọn lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Ọ̀gá àgbà fún ilé iṣẹ́ ọlọ́pàá tí ó wà ní agbègbè náà fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Bí àlá lórí ní ojú àwọn ènìyàn abúlé Madikiya ní ìjọba ìbílẹ̀ Zango Katafi ní ìpínlẹ̀ Kaduna bí ọmọ 20 ọdún David Felix ṣe ṣe ikú pa bàbá rẹ̀ nítorí pé ó rí ní ojú àlá gẹ́gẹ́ bí ẹyẹ. Ọmọdékùnrin náà ṣe àpàtẹnujẹ́wọ́ fún àwọn adarí agbègbè náà kí wọ́n tó wá fà á lé àwọn agbófinró lọ́wọ́ pé bàbá òun máa ń yọ sí òun lójú àlá bí ẹyẹ tó sì máa ń gbìyànjú láti ṣe òun níjàmbá. Ọmọdékùnrin náà kábàámọ̀ ní ìgbẹ̀yìn fún ìgbésẹ̀ tó gbé yìí nípa fífi ọmọrí odó fọ́ bàbá rẹ̀ lórí níbi tí ó sùn sí.
Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn yóò fi ojú ọmọkùnrin náà bá ilé-ẹjọ́ lẹ́yìn tí wọ́n bá ti parí ìwádìí wọn. Àwọn ọmọ iléeṣẹ́ ológun ti Ìgbókọ̀dá ní ìjọba ìbílẹ̀ Ìlàjẹ ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti mú Tósìn Wánlélé, ẹni ọmọ ọdún 24, gẹ́gẹ́ bí afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn tó ń pagidínà àlàáfíà agbègbè náà pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ọ̀gá àgbà fún àwọn ikọ̀ náà, Wàsíkù Alúṣe, sọ di mímọ̀ pé afurasí náà àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ni wọ́n ń da àlàáfíà agbègbè náà rú láti ìgbà pípẹ́ wá. Ọ̀gá àgbà náà ní wọ́n sọ wọn lọ sí bùbá wọn níbi tí ọwọ́ ti tẹ Wánlélé, tí àwọn yòókù sì fi ẹsẹ̀ fẹ́. Ọ̀gá àgbà náà fi dá àwọn ará ìlú lójú pé ọwọ́ àwọn yóò tẹ àwọn afurasí yòókù. Ìṣẹ̀lẹ̀ abaninínújẹ́ kan ṣẹlẹ̀ ní Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti Ilé-Ifẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun, níbi tí olùkọ́ àgbà kan ní ẹ̀ka ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, Dókítà Ayọ̀ Ọ̀jẹ̀dìran, ti ṣubú lulẹ̀ tí ó sì gbẹ́mìí mì nínú ọ́fíìsì rẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ni ó pagidínà ohun gbogbo ní ẹ̀ka ẹ̀kọ́ náà. Ìwádìí sí ẹ̀ka ẹ̀kọ́ náà ní Ọjọ́rú fi yé wa pé olóògbé náà ṣubú lulẹ̀ tí àwọn tí ó wà nítòsí sì ṣùgbà rẹ̀ láti dóòlà ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n ẹ̀pa kò bóró mọ́. Ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra kí ó tó dé ilé ìwòsàn. Òpin ìròyìn wa fún ti àkókò yìí òun nìyẹn, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Wọ́n ṣe ikú pa akọ̀wé àgbà tó ti fẹ̀yìntì ní ilé rẹ̀ ní ìlú Ìbàdàn ní ọdún 79. Ọmọ iléèwé fásitì FUNAAB nílùú Abẹ́òkúta ṣe ikú pa olólùfẹ́ rẹ̀. Ọmọ 20 ọdún ní ìpínlẹ̀ Kaduna ṣe ikú pa bàbá rẹ̀ nítorí tí ó rí i lójú àlá. Àwọn ọmọ ológun mú àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Ondo. Orúkọ olùkọ́ àgbà ní fásitì Ọbáfẹ́mi gbẹ̀mí nínú ọ́fíìsì rẹ̀. Ìròyìn wa kò ní jù báyìí lọ fún ti àsìkò yìí. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ní Adéṣẹ́wọ́ Olúwafúnmiláyọ̀.